Là kọjá, a ti wò, a ti béèrè pé kí ló wà láàrin ẹ̀yà àwọn lọ́balọ́ba. Ẹ bàbá wa, ohun tí mo tún wá fẹ́ bi yín náà, àkósọ̀rọ̀ tó le náà ni. Mo ní mò ń gbọ́ létí, mò ń gbọ́ lọ́tún àti òsì, àríwá, gúúsù, ìwà oòrùn àti ìwọ̀ oòrùn. Mò ń gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ gbé Oòduà jáde gẹ́gẹ́ bíi pé kán dá wa, ká dá wà, kí Yorùbá kán dá wà, kí Haúsá káwọn náà dá wà, káwọn Ìgbò náà kí wọ́n dá wà. Ìhà wo lẹ́yìn kọ sí, bàbá wa?
Ìhà tó dáa jù, ọlọ́mọdé ń gbẹ̀yìn jọ tí Odùduwà Republic tá a bá gba flag wa, kọ́lọ́mọdé mi ò gbẹ̀yìn. Ọmọ àlè Yorùbá náà sọ pé wọn fọwọ́ sí pé wọn fẹ́ gbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ wòye àti ń jẹ Yorùbá lè ní gbogbo agbára tí ń bẹ Nàìjíríà ló ní ibo Yorùbá wa. Ìlú tẹ wà yìí, London tá a jọ wà yìí, kẹ tó rìn pàdé Haúsá, ẹ lọ bí tó jìnnà, bí tí wọ́n lé wọn láwà lẹ́ lọ. Yorùbá àti Ìgbò lẹ́ mọ̀ rí. Ìyà ń jẹ Yorùbá gan gidi tí èsì kékeré. Àwọn ọmọ Yorùbá rẹ̀ tó mọ bínú ara wa náà ni, àní pọ̀nká ara wa lé. Àwọn olórí ibú Yorùbá kẹ́ ń bẹ tó pé nu tí wọ́n ìlú sí nǹkan Yorùbá, wọ́n mọ járáǹkì Yorùbá ni.
Ọ̀tẹ̀ ni.
Gbogbo ara, gbogbo nǹkan ni mo fi ẹ. For example nísìn, ẹ wo ru airport wa, wọ́n ní Muritala. Tí n bá ti gbọ́ kí ni ẹ̀nà rẹ̀ mọ́ bí mi, Murtala International Airport, Muritala, Muritala nílẹ̀ Yorùbá. Kí ló tí wọ́n sọ ní Awólọ́wọ̀ International Airport, wọ́n sọ l'Abíọ́lá International, wọ́n sọ ní ọba? Wá dùn mí pé àwa Yorùbá, bàbá wa, èmi ò fẹ́ dákọ̀ àwọn bàbá wa, bá tiẹ̀ dákọ̀ náà kí lẹ́sìn fún wa. Ẹ níbínú ni bàbá wa, bàbá wa bá ṣe pé níbínú, ẹ níbínú bàbá. Àwa rí pé àwọn bàbá wa bá ṣe jọ, àwọn náà sọ Murtala Airport, Muritala. Tẹ̀lé pé bàbá wọn tí wọn ò ṣe dáadáa, wọ́n ṣe ó kù díẹ̀ káàtó. Gbogbo airport ń bẹ́ẹ̀lẹ̀ Haúsá, ẹ lè gbókọ̀ Yorùbá kan bẹ̀. Inú Haúsá ò lè dòdòdòdòdò sí Yorùbá kí wọ́n á sọ airport wọn kan ló kọ Yorùbá, kò possible láéláé. So pé gbogbo ọ̀nà mo mọ̀ pé sojú ẹ̀mí tèmi báyìí ni Yorùbá gba flag Odùduwà Republic láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, àlùbáríkà àwọn tó tẹ̀lé Yorùbá ló.
Ẹ ṣé bàbá wa.
Ọwọ́ mi wà nílẹ̀.
Wọ́n ní àwọn kan tún bi mí léèrè pé wọ́n ní níjọ́ kan wà ń bì kan pé bóyá ẹ fẹ́ jagun ni, kò sí síbọn lọ́wọ́ yín, lẹ bá ṣe ẹ́ bí wọ́n ṣe dénú. Ṣé lóòótọ́ ni bàbá mi? Wọ́n lẹ wọ́n pidán.
Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Gbogbo nǹkan wọ̀nyẹn náà àgbà lọ́wọ́ àwọn bàbá ní mo sọ pé Yorùbá náà, Yorùbá dùn, Yorùbá ní nǹkan lọ́wọ́. Nígbà tó bá dijọ́ tá a bá fẹ́ túraká, torí mo mọ̀ pé òmìnira wa tá a la fẹ́ gbà, a lè gbà rọrùn, a gbà ní jagun, a fagídí gbà ní. Ẹ bàbá, bí Yorùbá bá ní nǹkan lọ́wọ́, bí Yorùbá ní nǹkan lọ́wọ́, ẹ jẹ́ kó dìgbà náà, ẹ jẹ́ kó dijọ́ náà lọ́hùn. Ẹ mọ̀ bí Yorùbá ní nǹkan, bí ò ní nǹkan, ẹ jẹ́ kó dijọ́ náà. Ẹ torí lójú ẹ̀mí tèmi sẹ́, Muritala yẹn, a kọ́kọ́ yọ ọ́ kó Muritala. Wàlá wọn bá wà sọ Tinubu International Airport, èmi fọkàn mi fọwọ́ sí, èmi ò bínú Yorùbá kankan, èmi bínú kankan. For example, mi dájú mọ̀ pé Haúsá ya wèrè jù wá lọ, táwa Yorùbá ò ronú, táwa plan. Wọ́n láwọn yọ Sanusi Lamido lọ́ba. Game ni o, game ni o. Wọ́n fẹ́ lo Sanusi yẹn as a president. Àwa Yorùbá kan tó mọ support Haúsá. Kódà ìyá mi bẹ́ẹ̀ sì jókòó ìtàn bá fa ọkọ yín kalẹ̀ pé kó sí president ilẹ̀ Nàìjíríà, mo fọwọ́ sí tèmi, kọ́sà ti jẹ́ Yorùbá. Haúsá ọ̀rẹ́dà ti gbé Yorùbá ẹlẹ̀ fún wa. Àwa Yorùbá tó àmọ́ bínú ara wa, àmọ́ bínú ara wa, inú wò ní dùn, àmọ́
Àwa ni, àwa Yorùbá náà ni, àwa ni ọ̀tá ara wa.
Àwa ni sọ̀rọ̀, àwa náà ni sọ̀rọ̀ Àwa Yorùbá gangan ni sọ̀rọ̀ Yorùbá.
Àwa la máa ń jẹra wa nídìí.
Àwa Yorùbá yìí, àwa náà ni sọ̀rọ̀ Yorùbá. Gbogbo ọ̀nà lẹ́yìn ká múra sí pé tí àìdá kan fún wa ní Odùduwà Republic wọn ọ́ kí wọ́n gbéjọba tí ń bọ̀ yìí fún Yorùbá. Àní síbẹ̀ àtúmọ̀ gbẹ́ra lẹ́sẹ̀ ní kíní dẹ̀fọ́. Eléyìí sọ pé mi ò ṣe president, tọ́wọ́n sọ àwọn Haúsá wọn jọ ọgbẹ́ ẹ̀sẹ̀ wọn ti ń jà sí lára ara wọn. Wọn á láwọn yọ Sanusi Lamido tó wọ́n fẹ́ fi ṣe president. Wọn á ní ẹ wọ́n ti mọ̀ pé táwọn bá ti yọ, Yorùbá ò ní sympathy fún gbogbo, Yíbo ní sympathy fún gbogbo. Ọmọ sọ pé àbọ̀n ti yọ yóò dá ẹ gbà tán yọ ẹ kò dá ẹ kàn yọ ẹ kìíní kan bẹ́ẹ̀ pé game ni tó wọ́n mọ òṣèlú jù wá lọ. Wọ́n dẹ̀ gbọ́n jù wá lọ. Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lé níbo ni Yorùbá ti lẹ́nu? Wọ́n làwọn fún wa ní vice president, extra tire, extra tire ló sí bàjẹ́ yẹn ń tiẹ̀ bójú sí ọba kọsẹ́ kí lẹ́ extra fẹ́ sí extra tire ló wù yẹn. Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lé ní Haúsá ló wà bẹ́ẹ̀. Sọ ẹ kó rí bẹ́ẹ̀ kí làwọn Yorùbá òrònú àmọ́ bínú ara wa. Bọ́mọ kábà ló lè ṣe nǹkan kan ní ẹ̀ inú nípa ẹnu ní ná dẹ́sọ̀ tẹ́mi bá sọ̀rọ̀ tẹ́ bá ní mọ̀ nígbà mi àmọ́ sọ fẹ́ tó bá sọ fẹ́ pé Ọlọ́run dèmi àti ẹ̀pọ̀ èṣù láàlú gan yóò dèmi àti ẹ̀pọ̀ ńjọ́ kan ọ̀rì kémi lẹ́nu. Kí ló dé ta máa ń ṣe báyẹn? Àmọ́ jára ara wa ni àní sọ̀pọ̀ ara wa kájọ gbéra alárugẹ ẹ ká lè gba nǹkan tá à ń fẹ́. Bọ́mọ ẹwọ pọ̀tẹ́ wà ní ìsìn tẹ́ ṣe ní ìsìn Yorùbá lẹ̀ ń gbéga, àwọn kan mọ̀ bínú ni níbi tẹ́ lu tẹ́ wà, àwọn kan mọ̀ bínú tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Olórí ibú ẹ̀dá kò tó mọ̀.
Kí tiẹ̀ ṣé òní ó mọ sọ̀rọ̀ ni? Ṣé òun nìkan ló lè lọ́rọ̀ lẹ́nu ló fẹ́ sọ ni? Àbínibí sì yàtọ̀ sábínítì nǹkan tó lọ́n fún mi ní ìgbéjáde.
Ọlọ́run ló dé gbé yín bẹ́ẹ̀. Ọlọ́run tó gbé yín bẹ́ẹ̀ onímọ̀ yín kò bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ń bẹ lókè tẹ̀ wà bí tó da tó da, Ọlọ́run ní já yín bọ́ láéláé.
Àmì Ọlọ́run.
Gbogbo ẹ̀yin Yorùbá pátápátá ní London ni o, lamẹ́ríkà ni o, ní Germany ni o, ní Holland ní anywhere world, Ọlọ́run máa gbé yín ga ibi gíga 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 lẹ́ẹ̀mọ̀ wà láṣẹ Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Bó ṣe máa rí nìyẹn ẹ̀ ní gbogbo Yorùbá níbikíbi. Èmi o, àtẹni tó fẹ́ràn mi, àtẹni tí ò fẹ́ràn mi, kọ́sà tí mo dá fún Yorùbá, kọ́sà mo dá fún yín ni, kọ́sà mo dá fún yín, because Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yàn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè burú tó, bẹ́ẹ̀ sí Yorùbá ṣe lè burú tó, tán bá rí mi ẹ̀jẹ̀ yẹn sàárùn ẹ̀ sà àti ẹ̀ ṣáàjì abẹ́rẹ́ torí pọ́kọlà òun tèmi máa ń rò lọ́kàn mi nìyẹn. Kò sí bó ṣe fẹ́ le tó, ẹ̀ sáà pọ́kọlà ẹ̀ rí ayọ̀ǹda ẹ̀. So Ọlọ́run ní jẹ́ kí Yorùbá gbogbo yẹn ní lọlẹ̀, gbogbo Yorùbá tí ń bẹ London yìí àtẹ gbogbo ẹni tó ní ayé bó ṣe máa rí nìyẹn lágbá bó ṣe jẹ́ ní ẹ̀yà mi.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run. Ẹ ṣeun bàbá wa, mo fẹ́ kí ẹ kú àtótónu látàárọ̀, ó yẹ ká ti fi yín lọ́rùn lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kíra yín gangan, ẹ kíra yín, mo fẹ́ kíra yín fáwọn ọmọ Yorùbá kan gbọ́ yín.
Ọrùn mi ò já náà dúró lákọ̀. Ẹ kíkì bí wọ́n ṣe máa ń kì mí, bí bàbá mi ṣe máa ń kì mí.
Nẹ́tíwọ̀kì ó yá padà.
Bàbá mi á ní
Ó yá, mo fẹ́ kẹ́ kíra yín ni bàbá wa.
èmi ní Àdìsá, ọmọ aládìkún, ọmọ ládéládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún, làgbàfà láàfin, orí adé, ọmọ ládé odi, ọmọ ògbó mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ ẹnu omi, ọmọ gègé lólódó sànyà sànyà òde mi ń bàrà àdí omi kò sí ń sẹ́mi sí mi lẹ́nu, ọmọ òkúta mẹ́ta ọ̀nà ìmùgbọ́n nǹkan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan ṣe mí máa rọra, nǹkan nígbà tó mọ̀nà kí ló wá dégbò mọ̀rẹ́ ẹ̀. Bó ṣe ní nìyá ẹ ṣe mo dúpẹ́ gẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bá mi ìbéèrè kan tí wọ́n béèrè tí a fi kópa ẹgbà ètò yìí nílẹ̀, torí mo rí i pé ó dà pé fẹ́ sí.
Náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn, tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ah, ọkùnrin mẹ́rin ogun bọ̀bọ̀ yẹn ńgbà ogun ó ṣe báyìí ó ṣe báyìí, ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ah, ọkùnrin ni, akíkanjú ọkùnrin ni. Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà, gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn, wọ́n fẹ́ impeach Ládọjà, wọ́n fẹ́ yọ Ládọjà ń pò, wọ́n fẹ́ gbàjọba lọ, wọ́n fẹ́ yẹn Ládọjà jẹ nǹkan kan tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn. Gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kí wọ́n mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn. Sùtẹ́lómi bá rí mi ẹ̀rù yẹn mo pé ah, ọkùnrin 25 nìyẹn, bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó, Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú kàn pè wá sí mítì, kàn dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí ròyìn dé sì gbé kí gbogbo ayé ó rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀. Ọlọ́run mọ̀mọ̀ mú wa. Agbára mélòó wà làwọn Fúlàní wà ní? Wọn ò tó ohun tó ń pera wọn, wọn fọlọ́ búra fún yín, wọn ò tó ohun tó ń pera wọn. Ọlọ́run bá Olódùmarè ń gbọ́. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún àwọn bàbá, ká bẹ̀rẹ̀ sí lò ó sì ká bọ́ta, wọ́n sọ̀rọ̀ lóko míì. Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, kàn pe gbogbo wa sí mítìn, kàn pe Ọ̀ọ̀ni, kàn pa Aláàfin, kàn pa àwọn bàbá Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn tó bá jókòó, kàn wá pè wá, kàn invite gbogbo wa wá. Ọlọ́run bá lágbára, èmi ò tó nǹkan kan, àwọn tó tún lágbára jù wá lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kàn pe gbogbo wọn jọ. So tì í sìn tó bá pè wọ́n jọ, tó bá mọ̀ pé lè kan lu wa náà, ipá náà sì lè ní pátá lè kó, kàn pè wá, káwájọ jókòó, káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan, ẹ̀mí gbọ̀n kankan mọ́. Ẹlòmíì náà ń gbọ́ gbòó ni kò kúrí mi rí, ẹlòmíì á ní ó lè kọ̀máǹdì mọ́, ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí, ẹlòmíì á ló lè ṣe báyìí, ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ mẹ́wàá ṣé nǹkan tí mo sọ yìí, ẹlòmíì á sì ní ẹnu ni. So àwọn tí wàá mọ́ sọ pé ẹnu nìyẹn, èmi mọ́ bẹ lọ́n kí nǹkan dẹ̀mi àti wọn pọ̀, wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹnu. Ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde sí èmi ìwọ ni mi Sunday Igboho, mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá, sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju togun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ, wọn ò ríra wọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ òun ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí, ta ìyá yóò la parí, ìbíjà yẹn làlá fẹ́ gbé. Ó tó fi gba sùúrù nìyẹn, ó gbọgbọ́n, kì í ṣe nǹkan tí yẹn kàn kágbádá ọrùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé bọ̀kọ́rùn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́. Àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn, táwọn bàbá yẹn ó sì wí kán sáyìn fún wa pé Àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá. Gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá dé, ẹ lọ ṣàbò lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ ṣàbò. Àwọn ọmọ ń bẹ, àwọn ọmọ ń bẹ ńlẹ̀ńlẹ̀. Bàbá mi, àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá. Àwọn ọmọ tẹ́ ń wò tán jó, àwọn ọmọ tẹ́ ń wò tán jókòó wọ̀nyí, wọ́n yìí sọ wọn ìṣẹ́ra rírọ̀, but ọgbọgbọ́n a lè kàn sọ pé ẹ mọ lọ sí Ìkirè ibi tí wọ́n ti ń pa, tí wọ́n ti ń kidnap Yorùbá, ẹ mọ lọ Òṣogbo, ẹ mọ lọ Ìlọrin, ẹ mọ lọ, ẹ mọ lọ sí, yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́. Tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa, àwọn sì làwọn bàbá, àwọn ni bàbá wa lẹ̀ Yorùbá ń bí, wọ́n sì ṣe bàbá burúkú, wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ. Káwọn náà bá gbádá rẹ̀ kan ó tì wá síwájú, bàbá lọ bàbá nílọ, káwọn bá gbádá rẹ̀ kan ní ká nìṣó níbẹ̀, bàbá lọ bàbá nílọ, bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀ torí ohun táwọn bàbá, àwọn bàbá àkànnà ń bẹ tó ń gbà ń bẹ, àwọn oníṣẹ́ jù báwọn lọ bọ̀. Táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rélẹ̀ fáwọn ọmọ wọn, kò yẹ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá, ó yẹ kí wọ́n pè wá ká bọ́ ta ni, káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ ni.